Go.
Ajé máa bọ̀ nílé mi, ajé máa bọ̀ nílé mi o, ajé o, gúgú ní sọ o, ajé o, ògúngún ní sọ o, onísọ̀bọ̀ òjì, anamọ náyé, anagba lágbá tárápìrì. Ajé ló fọwọ́ bá lára, lálára dẹ lẹ́ni, ajé náà ló fọwọ́ bàjẹ́rò owó, àjèrò náà tún dẹ́ lẹ́ni, ajé náà ló wá fọwọ́ bọ̀rọ̀ ọgbọ́n àga, àmọ̀ta èdè, òun náà tún jọ ẹlẹ́ni. Ajé o, ajé tí ń gbére èkó lókun, mo ní kó má gbére èkó lókun mọ́. Ajé tí ń gbére èkó lọ́sà, mo ní kó má gbére èkó lọ́sà mọ́. Ilé mi ni kò tari rẹ̀ ẹ́ sí, nítorí bá a bá gbálé, bá a bá gbóde o, àtànlá á darí ilẹ̀ ẹ́ sí. Ajé jọ̀wọ́ o, wá fi lé mi, wá fi lé mi, wá fi lé mi ṣe gbé. Ajé bí n bá ti ní ọ lówó lọ́wọ́, mo ní mo ti dolórí ire. Ajé bí n bá ti ní ọ lówó lọ́wọ́, mo ní mo ti dọlọ́rọ̀ o. Ajé o, ajé o, jẹ́ ní ọ lówó lápò o, màmá jẹ́ ní Ọlọ́run o. Èmi mò ń jẹ tájẹ́jẹ ló tún fẹ́ o. Ọ̀gẹ̀dẹ̀ omi nì ló ń jẹ́ ajé, èkuru funfun ló ń jẹ́ ajé, oyin ló ń jẹ́ ajé nígbà ìwáṣẹ̀ o. Ajé tí sọ lórí burúkú o, tí sọ dolórí ire. Ajé jọ̀wọ́ o, máa bọ̀, máa bọ̀ nílé mi o.